Killer, killer, aya, aya. This your level getting me for my body. I want light my way my lighter, aya, aya. This your color no be fake, oh, my mommy. My banana, oh my banana, go chop my banana. Show me power, mo ní kò wá. Ẹlẹ́mi ló máa la, ìjì máa láìka, ìjì máa láìka, my sultana. 'Cause you dey amazing, you dey amazing, your body amazing, don't be late, no keep me waiting, no procrastinating, terminator, you don get agreement, no terminating, gbogbo na gbogbo, nzozo na nzozo. Mi right now, ìdálé kamọ́ra iná, fàdámọ́ kaná. Fàmí mọ́ra bébí ó kì í ṣe máìnà, ọmọ pẹ́ ti gbéra gan. Yẹ kó máa gbélé jù, Mr. Money mo wà available, you be my cross my àgbélébù. Èmi máa gbé débẹ̀ bí kókàdá. I dey deliver stable. Banana, oh my banana, go chop my banana. Ṣó ní power, bó ní kò wá, ẹlẹ́mi ló máa la. Èjì máa láìka, èjì máa láìka, my sultana. Yeah. 'Cause you dey amazing, you dey amazing, your body amazing, don't be late, no keep me waiting, no